Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà láéláé, Ìrèmídé Alárìíyá. Ẹ̀wẹ̀ ni mo tún wá sórí ìkànnì yín lónìí, Tẹjúmọ́lá Àlùjọ̀nú. Ẹ̀yin eléré bíi jagunjagun, ẹ̀yin dà, ẹ bọ́ síbí, ẹ̀yin ní eré àgbéléwò yìí wà fún Tẹjúmọ́lá Àlùjọ̀nú. Ẹ ṣe Tẹjúmọ́lá Àlùjọ̀nú wá ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò, ń lẹ́ máa fi mọ̀ bí yóò ní àbí ò ní. Eléyìí ṣe kí ni ó tún gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ẹ̀yin tèmi. Ẹ tó bá ti ń ṣàfihàn apá kejì ẹ lèmi àtẹ̀sí ní abala ìrántí tó jẹ́ comment section. Ìbẹ̀lẹ̀ tí máa wá rí Tẹjúmọ́lá Àlùjọ̀nú orí Ṣóbíyè Prime TV, ẹbẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní fún. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà má gbẹ̀yìn lórí eléyìí, ẹ tètè ta ṣàkẹ́ lọ wo Tẹjúmọ́lá Àlùjọ̀nú lórí Ṣóbíyè Prime TV. Ibẹ̀ ló ti ń ṣú ẹ̀ ní àfikún, ibẹ̀ ló ti ń ṣú ẹ̀ ní info, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Ẹ̀yin tèmi, ẹ ibi tẹ́ tí wọ́n mú lè fi yéta kò ní tán bí apín yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ìṣe fún wọn ní fọ́, ètò ìṣe fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ní tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, ẹ máa wò láti comment, láti share, láti like àwọn fídíò sí wa. Ẹ lè máa láti tẹ subscribe button yẹn. Guys, I love you all. Ó dàbọ̀, ire o.